Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Káàbọ̀.
Ẹ wò ó, ẹ lọ wí fáwọn àkísùpù ọmọ oníbọn, ẹ lọ sọ fáwọn ọ̀gọ̀gọ̀ gọ́rọ́bì gọ́rọ́bì ọmọ òde Ìjẹ̀ṣà, ẹ lọ wí fáwọn ṣògòdò fíòfíò ọmọ òǹtàgì ọ̀lẹ́lẹ́ wípé ìjìnlẹ̀ ọ̀rọ̀ tún ti kalẹ̀ sótù fẹ̀ lọ́jọ́ tòní o.
Káàbọ̀.
Ẹ̀kọ́ gbóná, ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ ọmọ. Ẹ wò ó, gẹ́gẹ́ bá a ti sọ nínú fọ́nrán kan láìpẹ́ yìí wípé ìran Yorùbá kì í ṣẹgbẹ́ ìran kankan lágbàáyé. A ò déédéé sọ bẹ́ẹ̀. Gbogbo àgbáyé náà ló mọ̀ wípé ìran Olódùmarè ni ìran Yorùbá ń ṣe.
Kò sí rọ́ńbẹ́.
Èdè, àṣà àti ìṣe Yorùbá, gbogbo ẹ̀ pátápátá ló gbóúnjẹ fẹ́gbẹ́. Wọn ò sì kùnà láti gbàwó ẹ̀bọ̀.
Bẹ́ẹ̀ni o.
Ìdí sì nìyí tó fi jẹ́ wípé èdè, àṣà àti ìṣe Yorùbá nìkan ló gbayì jù ní gbogbo àgbáyé, táwọn òyìnbó gan fẹ́ràn láti kọ́ àti láti mọ̀ o. Àbí ẹ̀yin ti gbọ́ rí wípé òyìnbó wá láti wá kọ́ èdè mìíràn yàtọ̀ sí èdè Yorùbá bí?
Pínrín-pínrín.
Tàbí wá láti wá kọ́ àṣà àti ìṣe mìíràn yàtọ̀ sí àṣà àti ìṣe Yorùbá?
Kò possible.
Kò lè ṣẹlẹ̀ láíláì.
Pínrín-pínrín.
Ìdí àti ìtumọ̀ ni pé ìran tí Olódùmarè fi gbogbo ara àti ìmọ̀ gbé kalẹ̀ ní ìran ilẹ̀ kóòtù òjíire jẹ́ lórílẹ̀ ayé o. Bó tilẹ̀ jẹ́ wípé ogunlọ́gọ̀ ọmọ ilẹ̀ Yorùbá ló ti sọ èdè, àṣà àti ìṣe Yorùbá nù, ṣùgbọ́n ìjìnlẹ̀ ọ̀rọ̀ ò ní tẹ̀tì láti máa ké gbọmọgbọmọ sétí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá nílẹ̀ yìí àti òkè òkun wípé tá a bá tètè padà sí gìgísí àwọn baba ńlá wa, yóò dára fún gbogbo wa pátápátá o.
Ọ̀kàrẹ̀lá.
Eku ó mọ ké bí eku, ẹyẹ ò ní ṣaláì ké bí ẹyẹ, bẹ́ẹ̀ lọ́mọ ènìyàn ò ní tẹ̀tì láti fọhùn bí ọmọ ènìyàn o.
Òdodo ọ̀rọ̀ ni.
Èmi náà kọ́ o, Olódùmarè ló ní kó rí bẹ́ẹ̀, torí pé òun ló gbé mi kalẹ̀ sínú ìran Yorùbá o, láti ta gbogbo ọmọ ilẹ̀ kóòtù òjíire jí kúrò nínú oorun wọn, ká sì jọ jùmọ̀ sowọ́pọ̀ láti gbé èdè, àṣà àti ìṣe ilẹ̀ wa lárugẹ ni o.
Yóò sì máa fún ọ sí.
Ẹ wò ó, nínú fọ́nrán tọ̀tẹ̀ yìí, ohun tá a fẹ́ sọ nípa ẹ̀ ní oyè kan pàtàkì tí ò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn nínú ìtàn ilẹ̀ Yorùbá. Oyè ọ̀hún náà ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Bá a bá sọ̀rọ̀ nípa àwọn oyè ilẹ̀ Yorùbá tó lágbára tó sì ní ìtumọ̀, oyè Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ ọ̀kan pàtàkì níbẹ̀ o.
Òdodo ọ̀rọ̀ ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó dá lóhùn.
Ààrẹ túmọ̀ sí alákòóso tàbí olùdarí, ọ̀nà túmọ̀ sí ìlànà tàbí ìgbésẹ̀, Kakanfò sì túmọ̀ sí kàkàǹkà ní ń fò.
Ṣé gbọ́?
Bá a bá wá so gbogbo ẹ̀ papọ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ alágbára ènìyàn tó dúró gẹ́gẹ́ bí olùdarí tàbí alákòóso gbogbo ọmọ ogun ilẹ̀ Yorùbá nígbà wáṣẹ̀. Ìlànà sì wà fún irú ẹni bẹ́ẹ̀ láti jagun ṣẹ́gun lójúnà àti dáàbò bo ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ oyè tá à ń fi fún akíkanjú ènìyàn nígbà wáṣẹ̀. Nígbà ìjọba Ọ̀yọ́ ọjọ́ òun, akíkanjú tó bá jẹ oyè yìí yóò léwájú ogun ni, yóò sì jagun ṣẹ́gun.
Kò sí rọ́ńbẹ́.
Alákòóso ọmọ ogun ní í ṣe, yóò sì mú àwọn ọmọ ogun ilẹ̀ Yorùbá gbáradì sílẹ̀ láti ṣẹ́gun ọ̀tá ilẹ̀ kóòtù òjíire o.
Òdodo ọ̀rọ̀ ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀ kí wá ló bí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá gan-an?
Mo bẹ́ bí pẹ̀lú ẹ.
Á dá oyè yìí sílẹ̀ láti fòpin sí àpọ̀jù ìkọlù lemọ́lemọ́ látọ̀dọ̀ àwọn ìbàrìbá ní o, eléyìí tó kojú ilẹ̀ Yorùbá lákòókò náà.
Ṣé ń gbọ́?
Nígbà náà sì nìyí, àwọn ìbàrìbá máa fojoojúmọ́ dẹ́rù balẹ̀ Yorùbá. Ìgbà tí Aláàfin wá rí ìṣòro ọ̀hún gẹ́gẹ́ bí eléyìí tó papọ̀ jù, Aláàfin bá foyè Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́lẹ̀ o.
Ọ̀kàrẹ̀lá.
Iṣẹ́ rẹ̀ sì ni láti bójútó gbogbo agbègbè tó wà nílẹ̀ Yorùbá pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọmọ ogun ni o.
Òdodo ọ̀rọ̀ ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó dá lóhùn.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò wọlé Yorùbá. Aláàfin Àjàgbó ló sì fi oyè ọ̀hún lọ́lẹ̀. Ẹ wò ó, Àjàgbó jẹ́ ọ̀kan lára àwọn ológun aláàbò tí ò jẹ́ kógun wọlé Yorùbá. Ó sì dàgbà gẹ́gẹ́ bí jagunjagun. Gbogbo ìgbà ló sì ní lọ́kàn láti dáàbò bòjọba ẹ̀ lẹ́yìn ìgbà tó bá dọba. Ó sì mú èròǹgbà rẹ̀ ṣẹ lẹ́yìn ìgbà tó dọba tán o.
Ọ̀kàrẹ̀lá.
Ìdí nìyí tó fi ṣàgbékalẹ̀ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà náà, èyí òun alákòóso gbogbo ọmọ ogun Aláàfin o.
Ṣé ń gbọ́?
Ìfilọ́lẹ̀ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò àti ìdí tá a fi dá sílẹ̀ ló mú kí ó pọn dandan láti ṣègbáradì fún gbogbo ọmọ ológun tó wà lọ́yọ̀ọ́ ọjọ́ òun nígbà náà, tí iye wọn tó 100,000.
100,000.
Ẹ wò ó, wọ́n bí Àjàgbó ní ìbejì ní o. Òun àti kejì ẹ̀ tó ń jẹ́ Àjàǹpàtì sì jọ ara wọn dáadáa. Àwọn ènìyàn a sì máa sì wọ́n mú síra wọn ní gbogbo ìgbà sì nìyí. Wọ́n á máa bu ọlá fún Àjàǹpàtì ju Àjàgbó lọ o. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọ̀tọ̀ náà.
Àjàgbó jẹ́ àrẹ̀mọ jagunjagun, a sì máa rán àwọn ọmọ ogun nírìn àjò ogun dáadáa. Aláàfin Àjàgbó ní àfojúsùn láti ṣètò àti láti kó àwọn ọmọ ogun jọ, eléyìí tó lọ́wọ́ sí ọ̀làjú lágbàáyé o.
Òdodo ọ̀rọ̀ ni.
Ẹ wò ó, láti di Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá, ènìyàn gbọ́dọ̀ jẹ́ jagunjagun tó gbójú tó sì lákíkanjú.
Ṣé ń gbọ́?
Ìdásílẹ̀.
Oyè yìí ló sì fòpin sí ìdúnkookò mọ́lẹ̀ Yorùbá látọ̀dọ̀ àwọn ọ̀tá.
Òdodo ọ̀rọ̀ ni.
Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ alágbára tó máa ń ja ọ̀pọ̀lọpọ̀ ogun lákòókò kan náà. Kòkòrò Ìgángán ni Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ nílẹ̀ Yorùbá.
Òdodo ọ̀rọ̀ ni.
Ọmọ bíbí ìlú Ìwòye Kétu ní í ṣe. Ìyá tó bí Aláàfin Àjàgbó, Ìwéré Ilé ló ti wá o. Ìkìlọ̀ àti òfin tí Àjàgbó fún Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ ni wípé ipòkípò àti ìṣẹ̀lẹ̀ yòówù tí ì bá ṣẹlẹ̀, Kòkòrò Ìgángán ò gbọ́dọ̀ kógun jàlú Ìwéré Ilé o.
Pínrín.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó dáná o.
Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá kọ etí ikún sí ìkìlọ̀ àti òfin yìí, ohunkóhun tójú ẹ̀ bá rí kó faramọ́ ni o.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wò ó, òfin àti ìkìlọ̀ kejì tálààfin Àjàgbó tún fún Kòkòrò Gángan ni wípé Ààrẹ Ọ̀nà Kakanfò gbọ́dọ̀ kógun jà láàfin tó jẹ́ olóore ẹ̀.
Pínrín-pínrín.
Bó bá ṣe eléyìí, bí ẹni fojú olóore ẹ̀ gúngi ni o. Ìgbẹ̀yìn irú Ààrẹ Ọ̀nà Kakanfò bẹ́ẹ̀ ò sì lè sunwọ̀n láíláí.
Kò lè sunwọ̀n láyé.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọ̀dọ́ ló.
Nínú ìtàn ilẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò méjì ló ti gbìyànjú àti kógun jà láàfin.
Sáwò.
Ìgbẹ̀yìn àwọn méjèèjì ò sì sunwọ̀n gẹ́gẹ́ bí Àjàgbó ṣe fi àṣẹ sọ̀rọ̀.
Àní ó sáwò.
Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀hún sì ní Àfọ̀njá tìlú Ìlọrin àti Kúrúnmí tìlú Ìjàyè. Ẹ wò ó, Àfọ̀njá kógun jà láàfin Àólẹ̀ Àró Gangan, Kúrúnmí sì kógun jà láàfin Adélù Agúnlóyè lọ́yọ̀ọ́ tòde tòní.
Ṣé ń gbọ́? Kò sí rọ́ńbẹ́.
Ẹ̀mí Àjàgbó gùn lóyè gẹ́gẹ́ bí Aláàfin. Kódà ó fẹ́ jẹ́ pé òun lẹ̀mí ẹ̀ gùn jù nínú àwọn Aláàfin tó ti jẹ nílùú Ọ̀yọ́. Ìwádìí sọ fún wa wípé 40 ọdún ló lò lórí ìtẹ́.
140 years.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó dá lóhùn.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, Aláàfin Àjàgbó Mogun Létí jẹ́ alágbára àti ọba bíi jagunjagun. Ó sì borí ọ̀pọ̀lọpọ̀ ogun lápá ìwọ̀ oòrùn. Eléyìí tí Pópó àti Sábẹ́ wà nínú wọn.
Òdodo ọ̀rọ̀ ni.
Onípópó àti onísàbẹ̀ wà lórílẹ̀‐èdè Benin Republic lóde tòní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, 70 ipò ní Àjàgbó fi lọ́lẹ̀ nínú àwọn ọmọ ogun ilẹ̀ Yorùbá nígbà náà, 16 lápá òkè tí wọ́n jẹ́ olórí ológun àti 54 lápá àṣàlẹ̀ tí wọ́n jẹ́ ológun wẹ́wẹ́wẹ́ o.
70. 16. 54. Kò sí rọ́ńbẹ́.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó dá lóhùn.
Àwọn olórí ológun tí wọ́n tún jẹ́ apàṣẹ ogun ní Basọ̀run, Balógun, Jagun, Àgbákin, Akọgun, Olórogún, Olúogun, Ààrẹ Àgò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aláàfin Àjàgbó náà ló fi lọ́lẹ̀ nínú ètò òfin ilẹ̀ Yorùbá lọ́dún 1640.
Ọ̀kàrẹ̀lẹ̀.
Ẹ wò ó, àwọn tó ti jẹ lẹ́yìn ẹ̀ bí Àjàká tó jẹ lẹ́yìn Ṣàngó, Aganjú, Kórì, Olúàṣọ, Onígbògí, Egungun Òjó, Ọ̀rọ̀ǹpọ̀tọ̀, Abípa àti Ọba Lókùn, gbogbo wọn ni wọ́n fojú winá ìkógunjà o. Lẹ́yìn ìfilọ́lẹ̀ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò sì nìyí, Àjàgbó gbé gbogbo agbára àti àṣẹ ọmọ ogun ẹ̀ lé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ ni láti lè dáàbò bo Aláàfin, ìlú Ọ̀yọ́ àti agbègbè ẹ̀.
Ó parí. Ọ̀kàrẹ̀lẹ̀, ọ̀kàrẹ̀lẹ̀.
Àjàgbó tún dá ológun ìlú sílẹ̀, èyún àwọn ọmọ ogun abẹ́lé, ó sì fi àṣẹ wọn sábẹ́ Basọ̀run. Ẹ wò ó, bí Ààrẹ Ọ̀nà Kakanfò bá jẹ nílẹ̀ Yorùbá, gbẹ́rẹ́ 201 ni wọ́n sìn fún un láti wájú orí títí dé ìbàdí ẹ̀.
201.
Inú àdó 201 ni wọ́n sì ti bu ẹbu tí wọ́n fi ra ojú ọgbẹ́ ọ̀hún o. Ó túmọ̀ sí wípé gbẹ́rẹ́ kan ẹbu kan ni. Irú ẹni bẹ́ẹ̀ sì ti kúrò léèyàn lásán. Lẹ́yìn eléyìí, bí gbẹ́rẹ́ ọ̀hún bá ti di sísí tán, wọ́n wàá dé Ààrẹ Ọ̀nà Kakanfò ní adé kan. Òjìjì kó là ń pe adé ọ̀hún nílẹ̀ Yorùbá.
Òdodo ọ̀rọ̀.
Eléyìí ló sì fún ní àṣẹ láti pàṣẹ fún àwọn ọmọ ogun tó wà lábẹ́. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó dá lóhùn.
Lẹ́yìn tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá ti dé adé òjìjì kó tán, yóò fìlú Ọ̀yọ́ sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní o.
Kíákíákíá.
Ó dìlú tiẹ̀, kò sì gbọ́dọ̀ padà wọ̀lú Ọ̀yọ́ mọ́, torí pé èèwọ̀ ni nílẹ̀ Yorùbá. Kakanfò àti Aláàfin ò gbọ́dọ̀ gbé papọ̀ nínú ìlú kan náà.
Ṣé ń gbọ́?
Ó sì di dandan kó kógun ja àwọn ìlúkìlú lábẹ́ àṣẹ Aláàfin. Ó sì gbọ́dọ̀ jáwé olúborí tàbí kí wọ́n gbòkú ẹ̀ wálé látojú ogun, torí pé Kakanfò gbọ́dọ̀ lójú ogun kó darí wálé láì borí.
Ṣé ń gbọ́?
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo bá mi pẹ̀lú ẹ.
Àwọn ọ̀nà tí ikú àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti gbéṣẹ̀ gbà wá ló fi ìgbàgbọ́ sórí wípé ègún kan ń bẹ lórí oyè ọ̀hún, ṣùgbọ́n ó ṣeé ṣe kó má rí bẹ́ẹ̀ o. Láàárín àwọn 14 tó ti jẹ oyè ọ̀hún sẹ́yìn, látòrí Kòkòrò Gángan ti Ìwòyè títí dórí Muhammadu Ọbádòkè Látòsà tìlú Ìbàdàn, 12 nínú wọn ni jagunjagun.
Ọ̀kàrẹ̀lá.
Nínú àwọn 12 yìí, mẹ́ta ló jagun tó nípa lórí ìtàn lẹ kóòtù òjíire dáadáa.
Sáwò.
Àwọn wọ̀nyí ni Kúrúnmí tilẹ̀ Ìjàyè, Àfọ̀njá tìlú Ìlọrin àti Ọbádòkè Látòsà tìlú Ìbàdàn.
Ó dé ní. Ó di méjì.
Méjì tó jẹ lẹ́yìn àwọn 12 tí wọ́n jẹ́ jagunjagun yìí, àwọn kì í ṣe jagunjagun o, alágbádá làwọn méjèèjì.
Pínrínpínrín.
Àwọn náà ni Olóyè Samuel Ládòkè Akíntọ́lá àti Olóyè Moshood Káṣímáwo Ọláwálé Abíọ́lá o.
Òdodo ọ̀rọ̀ ni.
Àwọn ipa tí ò dáa tí ìjọba amúnisìn fi lọ́lẹ̀, ìdásílẹ̀ òfin àìṣẹ̀tààrà àti ìṣẹ̀dá àwọn iléeṣẹ́ ológun tìjọba ti mú ìfàsẹ́yìn bá oyè ọ̀hún o. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó dá lóhùn.
Ẹni tó bá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, Onítọ̀hún ó wọ aṣọ Kakanfò tó ti wà látìgbà wáṣẹ̀, yóò sì gba ọ̀pá àṣẹ́gun. Àwọn yìí ni ohun tá a fi ń dá Kakanfò mọ̀ nílẹ̀ Yorùbá. Ara wọn ni adé òjìji kó wà.
Ó dé ní.
Ìkódẹ wà lára adé ọ̀hún. Ẹ wò ó, ìkódẹ ni àwọn ìyẹ́ pupa tó wà níbi ìrù ẹyẹ ayé kò tọ̀. Awọ àmọ̀tẹ́kùn ni yóò wọ̀ lórí aṣọ tó bá wọ̀ tẹ́lẹ̀.
Ó di méjì.
Orí awọ àmọ̀tẹ́kùn yìí ni ó máa jókòó lé ní gbogbo ìgbà tó bá fẹ́ jókòó.
Òdodo ọ̀rọ̀ ni, òdodo ọ̀rọ̀ ni.
Lẹ́yìn náà ní kú bàbá yè yóò wá wúre fún Ààrẹ Ọ̀nà Kakanfò tuntun níbi ayẹyẹ ìwúyè eléyìí táwọn Ọ̀yọ́mèsì, àwọn ẹ̀ṣọ́, àwọn ìlàrí, àwọn ọmọ ẹgbẹ́ ògbóni, Òṣùgbó àtàwọn awọpa ó sì agbátẹrù ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, láyé òde òní, oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ti doyè àpọ́nlé lásán tá à ń fún akíkanjú ọkùnrin. Lóòótọ́, olórí jagunjagun ní í ṣe, ṣùgbọ́n kò sí ọmọ ogun Yorùbá mọ́ lóde òní o.
Pínrínpínrín.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó dá lóhùn.
Aláàfin nìkan lọ́ba nílẹ̀ Yorùbá tó láṣẹ àti agbára láti fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ. Ẹni tó bá sì wù ló lè fi jẹ́, tí ò sí ẹni tó lè yẹ lọ́wọ́ ẹ̀ wò.
Pínrínpínrín.
Ẹ wò ó, lọ́yọ̀ọ́ ọjọ́un, Basọ̀run tàbí Ọ̀sọ̀run, Àgbákin, Sàmù, Alápinni, Lágúnà, Akínikú àti Aṣípa, gbogbo wọn ni wọ́n ń jẹ oyè yìí nínú ìdílé wọn. Ó túmọ̀ sí pé oyè ìdílé làwọn oyè wọ̀nyí.
Òdodo ọ̀rọ̀ ni.
Ṣùgbọ́n Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan lóyè ìdálọ́lá tá a fi ń dá ènìyàn lọ́lá o. Akíkanjú ènìyàn nìkan, jagunjagun tó gbójú nìkan ló sì lẹ́tọ̀ọ́ sí oyè yìí. Ẹ wò ó, Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ alágbára púpọ̀ púpọ̀. Ogun ò borí ẹ̀ rí látàrí àwọn agbára ilẹ̀ Yorùbá tó wà lọ́wọ́ ẹ̀.
Pínrín-pínrín.
Ìdí sì nìyí tí Aláàfin ò fi lè gbà á láàyè láti bá òun gbénú ìlú kan náà. Kò sì gbọ́dọ̀ kógun jàlú Ọ̀yọ́ láti wá jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ṣé ń gbọ́?
Àwọn ìlànà kan ń bẹ, àwọn ìgbésẹ̀ kan wà tí ẹni tó bá fẹ́ jẹ oyè náà gbọ́dọ̀ gbé.
Sáwo.
Àhesọ ọ̀rọ̀ kan sì ń jà ràìnràìn wípé Ààrẹ Ọ̀nà Kakanfò méjì tó jẹ gbẹ̀yìn ò parí àwọn ìgbésẹ̀ wọ̀nyí, èyàn Ládòkè Akíntọ́lá àti MKO Abíọ́lá o. Àwọn ìgbésẹ̀ wọ̀nyí a ò lè sọ o, torí pé àṣírí ńlá ni nílẹ̀ Yorùbá.
Pínrínpínrín. Àtó bẹ́ẹ̀.
A ò sì gbọ́dọ̀ tú àṣírí ọ̀hún. Ẹ wò ó, Ààrẹ Ọ̀nà Kakanfò kì í mú àdá, ọ̀kọ̀, ìbọn tàbí ohun ìjà kankan lọ sójú ogun o.
Pínrínpínrín.
Ọ̀pá àṣẹ́gun ọwọ́ ẹ̀ nìkan ni ó mú dání, yóò sì jagun ọ̀hún ní àjàṣẹ́gun. Ara àwọn agbára tó lódùmarè jogún fún wa nílẹ̀ Yorùbá nìyí o. Ṣùgbọ́n ọ̀làjú àti ẹ̀sìn ti sọ gbogbo ẹ̀ di nǹkan mìíràn.
Òdodo ọ̀rọ̀ ni.
Èmi a sì máa sọ wípé agbára ilẹ̀ Yorùbá sì ń bẹ bíi tàtijọ́ o, ṣùgbọ́n àwa la ò tọ́ bíi tàtijọ́ mọ́ o.
Bẹ́ẹ̀ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọ̀dọ́ lóhùn.
Ìwọ̀nyí làwọn tó ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá àtàwọn ìlú tí wọ́n ti wá o.
Kárí láé.
Kòkòrò gángan ni Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ nílẹ̀ Yorùbá.
Ó dé ní.
Ìlú Ìwòye Kétu ló sì ti wá. Ọ̀yátọ́pẹ́ láti ìlú Ìwòye lẹ́lẹ́ẹ̀kejì.
Ó di méjì.
Ọ̀yá bíi tìlú Àjàṣẹ́ ni Ààrẹ Ọ̀nà Kakanfò kẹta.
Ó di mẹ́ta.
Adẹ́ta tìlú Jàbàtà ní Kakanfò kẹrin.
Mẹ́rin.
Òkú tìlú Jàbàtà ní Kakanfò karùn-ún.
Ọ̀kàrẹ̀lá.
Àfọ̀njá tìlú Ìlọrin ní kẹfà.
Ó di mẹ́fà.
Tóyè jẹ́ ní keje. Ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní í ṣe. Ẹdùn tìlú Gbọ̀ngán ní Kakanfò kẹjọ.
Ó di mẹ́jọ.
Àmẹ́pọ̀ tìlú Abẹ́mọ ní Kakanfò kẹsàn-án. Ààrẹ Ọ̀nà Kakanfò kẹwàá ní Kúrúnmí tìlú Ìjàyè.
Ọ̀kàrẹ̀lá.
Òjò Aburúmàkù tìlú Ògbómọ̀ṣọ́, ọmọ bíbí inú Tóyèjẹ tó jẹ́ Kakanfò keje, òun ní Kakanfò 11 o.
Ó di 11.
Látòsà ìlú Ìbàdàn ní Kakanfò 12.
Ọ̀kàrẹ̀lá.
Ládòkè Akíntọ́lá, èyí Premier Western Region ní First Republic, ní Kakanfò 13. Ọmọ Ògbómọ̀ṣọ́ ní í ṣe o. Ẹ wò ó, MKO Abíọ́lá ní Kakanfò 14. Ọmọ bíbí ìlú Abẹ́òkúta ní í ṣe.
Kò sí rọ́ńbẹ́.
Olóyè Gani Adams tìlú Agiridi Àkókò ní Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá o.
Sákì o.
Ẹ wò ó, ẹ pàdé wa nínú apá kejì fọ́nrán yìí tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Ta ni Òjó Aburúmàkú? Kí ló ṣẹlẹ̀ láàrin Kúrúnmí àti Aláàfin nígbà náà? Ikú wo ló pa Kúrúnmí gan? Ta ni Balógun Ìbíkúnlé? Ìwọ̀nyí àtàwọn mìíràn tẹ́ ò gbọ́ rí nípa oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́ ò gbọ́ nínú apá kejì tó ń bọ̀ láìpẹ́ o.
Bẹ́ẹ̀ni o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ mo tún dánu dúró báyìí náà o.
Káre láé.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán, tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ wò sì ní jọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kàrẹ̀ láé.
Ẹ̀kọ́ gbóná, ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ mọ́ yọ̀ mu.
Ẹ mọ̀ yọ ọmú o. Tó ó tún dìgbà kan náà o, ẹ pàdé wa nu fọ́nrán mìíràn o. Ire o.